Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congratulations once more. Èèyàn aláṣọ pé ní bá so. Bí bá bójú ẹ̀ ní òkú mọ̀ rẹ́ ní yàrá mi àná bí ó bá sùn. Kí ni àkùrọ̀ ọ̀rọ̀ ara mi ayá dáadáa. Èmi aláṣọ torí. Ọmọ ara mi kù. Máa sí lára náà. Ilé pèsè ìjọ. Ilé ọ̀gá ọ̀gá ìdè mi máa ń ṣá. Ebi ṣàkọlá àkọ́kọ́ ọmọ ọdún máa ń sọ. Èsì tó bá délé bá kọ́ka àwọn ilé mi máa ń ṣá. Ọlọ́run dáadáa. Àwọn ọ̀gá lórí lẹ́yìn. Àwọn ẹgbẹ́ tó máa lórí lẹ́yìn kí wọ́n lábàṣọ wá. Kí ló ló ṣe bàṣọ? Òun ní pọ̀pọ̀. Àjọ tó bá lẹ́yìn lẹ́yìn o. Òun ló pọ̀ ọ̀pọ̀ òkú lè bá a sọ. Aláàbò bàbá bá. Àjọ tó bá lẹ́yìn lẹ́yìn o. Òun ló pọ̀ ọ̀pọ̀ òkú lè bá a sọ. Aláàbò bàbá. Ṣé bàṣọ ọjọ́ ìgbà alábí ọjọ́ ìgbà ń lè? Bàṣọ làfẹ́ kà bàṣọ àríyá. Bàṣọ Chicago. Kébí ọkọ̀ ládùúgbò ìpàdé. Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ní ṣèṣe sọ́wọ́. Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ṣèṣe sọ́wọ́. Ojoojúmọ́ là ń ké fàṣì àtòjọ́ àtòjọ́.
Victor, Victor, gbogbo wọn lọ́wọ́ bí wọn lè lójúmọ́ torí ọ̀dọ̀ àwọn lóyìn kò ló ti wá. Ló ti wá sínú Yorùbá o. Àwọn English Nollywood actors and actresses. Ìjọ sí òye wọ́wọ́ lé wá. Àwọn àṣà àwọn Yorùbá o. Àwọn jankan-jankan nínú Yorùbá Nollywood. Ìjọ sí òye ló bẹ̀rẹ̀ kalẹ̀ o. Àwọn eminent personalities. Àwọn ọmọ òye fẹ́yà àwọn. Àwọn tó ń kára kiri. Akíndélé. Màmá àtúntì lóní káàkiri gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ọlá ẹjọ́ ṣúgà. Kí ló ṣe mọ́ mi yìí? Ẹ omi. Omi ni òwe pé ìyá àgbà àgbà òṣèlú. Ẹ omi lè lé. Omi lè lé. Omi lè lé.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó wà lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ṣé iwájú lè fẹ́ sọ? Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́rẹ́ tún. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́rẹ́ tún ni. Ọmọ tó dà sílẹ̀. Ojú wa dà sílẹ̀.
Iwájú lè fẹ́ sọ.
Bèbí wọ́n ní bó ṣe ń ṣe ojú yẹn, síbẹ̀síbẹ̀ ló ṣe ojú yẹn. Bèbí ò ṣe gan. Ọmọ tó dà sílẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn lẹ́sẹ̀. Àbẹ́yìn lẹ́sẹ̀. Ọmọ tó pọ̀ sílẹ̀. Ó ṣe kú ìlú ìbòmí. Ìnáwó bí òun ṣe gan ni. Ọmọ náà ó bá sí wọn. Àwọn tá lè àgbẹ̀ntì wájú àgbẹ̀ntì.
Ìsì bàbá, ìlú London, olóyà.
Kúkú, bóyá kúkú, bóyá kúkú, kúkú, àwọn tá lè àgbẹ̀ntì.
Occupation.
Òun ṣe délé ẹni bá dé, aláṣẹ délé ẹni bá. Ẹ sí, olú ọ̀run sí. Olú sí olú ọ̀run olú ọmọ 2019 ìwé ọ̀. Nípa ọ̀sẹ̀ sọ̀rọ̀ kàkà ńlá.
Síkú jayé. Ó bá
Àyìnbó, bàrẹ̀ pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Báàsì. Ìsì bàbá.
Kájọ orí bá ti máa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Olú ọmọ.
Ikú owó bá láàánú ìlọ́run ìbàdàn.
Àwọn onídìrí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Bí ọlá ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́.
Ẹgbẹ́ máa bá sí àyè Wọ́pẹ́s. Wọ́pẹ́s. Ọ̀pọ̀ ṣẹlẹ̀. Ọ̀gá.
Occupation. Ó pọ̀ jù.
Dàyà fọ́ọ̀kì dàgbẹ́ bàṣẹ. Ṣé kò pọ̀ jù lórí nìkan? Ẹ̀gbọ́n rẹ̀ ṣé kò lè rí nígbà jù sí? Èyí tó sì lè náírà kan ṣe.
Ó sì lọ.
Èyí tó sì lè náírà kan. Jàtó wá sí i. Ọ̀gá ọba ọba tí wọ́n olóòwò sí à. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ọ̀gá ọba. Ọlọ́run ọ̀gá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.